Ẹ káàárọ̀ o, a kú ojúmọ́ o, a jíire bí o. Mo kí gbogbo ẹ̀yin ọmọ orílẹ̀-èdè ilẹ̀ Oòduà, ilẹ̀ Yorùbá pátápátá ní tilé toko lẹ́yìn odi. Mo sì kí gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà náà lọ́pọ̀lọpọ̀. A kú àmúmọ́ra, a kú àmúmọ́ra. Torí ètò tí mo fẹ́ ṣe lówùúrọ̀ yìí ó yàtọ̀ sí ètò tí mo ti ń bá bọ̀ tẹ́lẹ̀ sẹ́yìn wá. Mo kàn fẹ́ kẹ́yin ńlákàyè èèyàn kẹ́ bá mi fi òye gbé ọ̀rọ̀ tí mo fẹ́ sọ láàárọ̀ yìí. Torí pé ìgbà táwa ń ọ̀rọ̀ àwọn ọ̀rọ̀ ilé ìwé ni mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. Ọ̀rọ̀ ilé ìwé àwọn ọmọ kéékèèké, secondary school, primary school, nursery school ni mo fẹ́ sọ̀rọ̀ nípa rẹ̀. A kí bàbá wa gómìnà ti Ondo State pẹ̀lú takuntakun tí wọ́n ṣe lórí ọ̀rọ̀ ilé ìwé. Ó sì tún kú o, ẹ̀ tí ì parí ẹ o. Ó kú o, ẹ̀ tí ì parí ẹ o. Mo wá fẹ́ kí ọ̀rọ̀ tí mo sọ yẹn, ẹ dákun, ẹ bá mi like ẹ̀, kẹ́ dẹ̀ bá mi share rẹ̀. Sí share rẹ̀ yín, òun gangan ló jẹ wá lógún, òun ni ó mú kí ó kan àwọn tó yẹ kó kàn lára. Torí tí ń bá ń bá báyìí lọ, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin, ọ̀pọ̀lọpọ̀ bàbá ni ó máa sá kúrò nílé tí ó máa sálọ tó bá yá. Because ibi táwọn ilé ìwé ń bá lọ báyìí, wọ́n fẹ́ ká wa tá jóbi ká máa sálọ. Ẹlòmíì ò gbọ́ bill ọmọ rẹ̀ báyìí, eré ni yóò sá kúrò ní school ni. Yóò sálọ tí ó sá kúrò nílé pátápátá yányán tí ó lu fóònù pa níbi tí wọ́n ń bá bọ̀. Àwọn ọmọ kéékèèké tí ò tí ì tó mọ̀ kankan, ẹ wá dúró owó tó ń gbé lé wọn lórí. Ẹ́n, ẹ̀yin ìjọba dẹ̀ lẹ fà á. Tó bá jẹ́ pé ilé ìwé ìjọba ó bá fẹsẹ̀ múlẹ̀ tó náà dà ni, kí ló mú kí àwọn òbí ó mọ̀ mọ̀ mú ọmọ lọ síbẹ̀? Ta ni ó rí? Nígbà táwa ń lọ school, ta ló rí ti private school rò? Kò sí anybody tó rí rò rárá because àwa tá dúró private school la lọ. Èèyàn ò sì lè yàn wá jẹ́ ń gbòòrò lénìí. Kò sí ntán ní ká wá ṣe táwa náà ò lè stand láti ṣe. Ìgbà táwa fi ń lọ, ìwé táwọn ẹ̀gbọ́n tèmi kà tó jẹ́ ìwé textbook, òun là wá tó tún lò nígbà táwa náà dé class tí ẹ ti rà. Ẹlòmíràn náà tó lò lẹ́yìn tàwa, ẹlòmíràn náà tó lò lẹ́yìn tiwa. But ìgbà tó yá gbogbo ẹ yí padà, tẹ bá wá ra textbook ní private school, wọ́n wá máa ṣiṣẹ́ sínú ẹ̀ tó pé kò ní wúlò fẹ́ àbúrò tí máa ń bọ̀ lẹ́yìn. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ kàn da wàhálà, a kàn da wàhálà lẹ̀ sínú ayé àwọn èèyàn wa ni. Ẹ̀yin gẹ́, ẹ̀yin náà ẹ máa rò wò, gbogbo tí ń tẹ̀ ń ṣe kò da. Ìwé tẹ́nìkan bá lò tó jẹ́ textbook tí ìwé kíkà, ẹ̀ wá, ó ti wá di pé iṣẹ́ wọn ń ṣiṣẹ́ sínú ẹ̀ ní báyìí, kò ní wúlò fún ẹlòmíràn tí máa ń bọ̀ lẹ́yìn mọ́. Ẹ̀yin òbí, ẹ̀yin lọ̀rọ̀ yìí bá wí jù o. Òbí tó bá wò pé n tá ń sọ kò kàn òun, yóò padà kan èèyàn tí ó kàn ọ́ náà ni. Yóò padà kan èèyàn tí ó kan ìwọ náà. Torí ó ti ń sú gbogbo àwọn èèyàn, àwọn ọmọ fẹ́ wọlé báyìí, àwọn ọkùnrin wá dorí kodò. Àwọn ọkùnrin dorí kodò nígboro débi pé ẹlòmíì ìrònú rẹ̀ ó ti bá ẹlòmíì. Mo ti rí èèyàn tó sọ pé, "Ah, ó dà pé bó ṣe ń wọ yìí, òun nà pápá bora tó ní o, tó ń sálọ torí pé ẹ̀mí ti fẹ́ bọ́." Ẹ̀yin náà wò, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ̀yin ilé ìwé aládàáni, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Ẹ jẹ́ kí ìyípadà dé bá lórí, kí ìyípadà wà lórí kíní yìí. Ṣó dìgbà táwọn òbí bá protest nígboro, táwọn òbí bá protest nígboro, kẹ́ tó lè yípadà, ìwé yẹn kò ní wúlò. A gbọ́ notebook, notebook, notebook tá ń kọṣẹ́ sínú, ìyún ọ̀tọ̀. Dandan ni gbogbo èèyàn ló mọ̀ pé òun ra notebook. But textbook táwọn ọmọ ń kà, textbook táwọn ọmọ ń kà, ó wá di pé kò wúlò mọ́. Kò ní wúlò fún àbúrò mọ́. Tẹ́gbọ́n bá ti lò, kò wúlò fún àbúrò, àbúrò náà ó tún ra tiẹ̀ ni. Ẹ̀yin lẹ, ẹ ń dá wàhálà lẹ̀ sínú ayé àwọn èèyàn nígboro. Ẹ fẹ́ ba ayé àwọn òbí jẹ́, àbí? Torí owó tẹ́yin náà rí lórí rẹ̀ lẹ́yìn ìgbà tẹ́ bá gbowó school tán, ẹ tó sọ ìwé yẹn di compulsory. Gbogbo school tí wá kásá yẹn. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? À ń ṣe àwọn ìwádìí kan lónìí lágbára Ọlọ́run kọ́ ló fún mi ní okun àtàgbára. Ń ṣe àwọn ìwádìí kan, ń ṣe àwọn interview kan nígboro nínú ìgboro lónìí. Ẹ sì rí àwọn èèyàn ó sọ wìnrìnwìnrìn ọ̀rọ̀ lẹ́nu lónìí. Ẹ rí o, lórí ìkànnì náà ni o, lórí ìkànnì Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn náà ni o. Ẹ má bínú o pé ètò tí mò ń ṣe lónìí ó yàtọ̀ sí tí mò ń bá bọ̀ tẹ́lẹ̀ o. Ṣùgbọ́n ẹ sì má gbàgbé o. Ìdádúró wa, ìní ìgbádùn wa nílẹ̀ kóòtù òjìrè o, nílẹ̀ Yorùbá o. Gbogbo yín ẹ máa pray fún orílẹ̀-èdè wa Tá à ń bẹ̀bẹ̀ fún pé kọ́lọ́run jẹ́ kó wá sí ìmúṣẹ. Tó bá ti lè wà, gbogbo tá à ń sọ yìí kò ní sí. Gbogbo ẹ̀ látúnṣe ó dé bá lé lórí. Ṣé ẹ rí àwọn tán wà lókè, wọ́n ríro, tán bá ń ríro ní public school tírú àwa yìí lọ, public school tírú àwa yìí lọ, tírú wọn náà lọ, yóò ti kò ní di rádaràda, kò ní di rádaràda tó dà báyìí. Àwọn olùkọ́ tí sì ń bẹ ní private public school náà, àwọn náà ń gbìyànjú, wọ́n sì ń ṣiṣẹ́ tó yẹ kán ṣe torí a kí wọn. Ara wọn làwọn tó kọ́ àwa náà nígbà táwa náà wà ní school. Ọ̀gá kan, kọ́lọ́run fọ̀run kí ọ̀gá yẹn, kọ́lọ́run pa gbogbo àṣìṣe rẹ̀ rẹ́. Nígbà táwa wà ní secondary school, ọ̀gá yẹn, ọ̀gá tó láì tí kò sí student kan tó lè sọ pé, "Ah, ọ̀gá yẹn ò dáa." Ọ̀gá yẹn ti kú báyìí o, Mr. Ọ̀ṣúnlànà. Wọ́n kọ́ wa ní Community Secondary Grammar School lọ́ba àgàn. A sì kí wọn, a kí àwọn family wọn, wọ́n kú rọ́jú. Tí ò bá yí ọ, ọ̀gá ò tún sọ pé ta ni ò yé. Ṣé ẹ mọ̀ nínú kíláàsì, tí wọ́n bá ń kọ́ yẹn nínú kíláàsì, kì í ṣe gbogbo wa ní nǹkan yẹn ó yé lẹ́ẹ̀kan náà. Àwọn tí ò bá yé, tí wọ́n bá tún wá náwó pé, "Ẹ sà, bẹ́ẹ̀ ṣe get two yẹn kò yé mi." Ọ̀gá yóò tún wá tún example tó ṣe, yóò tún tún ṣe again pé kó lè yé. Ọ̀gá yẹn ò mind kó dúró sórí topic yẹn kó fi kọ́ gbogbo yín bí ijọ́ 2 kí gbogbo yín ó lè understand ẹ̀. Kò ní fẹ́ kó jẹ́ pé àwọn kan ní ó yé, kò ní yé àwọn kan. Torí ọ̀gá yẹn ṣe dáa. Bẹ́ẹ̀ náà làwọn ọ̀gá mi náà wà bẹ́ẹ̀ o. Kì í ṣe school tiwa nìkan náà o. Bẹ́ẹ̀ náà ló wà káàkiri gbogbo school mi náà o. Bẹ́ẹ̀ náà sì ló wà ní school tí mo ti kúrò náà tó jẹ́ pé iṣẹ́ mi náà tá ń kọ́ wa. Àfìgbà táwọn ọ̀gá yẹn bá rí pé ó ń yé wa, ẹni irú wa yìí náà fi láǹfààní tó fi tí nǹkan fi yé wa níbi tó yé wa dé yìí. A sá lọ, ń lọ private school rí. Public school ni mo lọ. Ọmọ private school lè dúró ń gbòòrò lónìí kó sọ pé ibo ni mo fẹ́ rìn, ibo mo fẹ́ ṣe kíní kan. Sóyìnbó bí ọ̀pẹ rẹ̀ la fẹ́ jẹ ni, àbí ká gbá bírò mú ká kọ nǹkan. Ẹ lọ kọ́, ẹ lọ wọ̀rọ̀, ẹ lọ, ní tí mo sọ lónìí, ẹ lọ wò wò. Tí wọ́n bá ṣe debate fún ọmọ public school àti private school níbi nǹkan kíkọ́ lẹ́lẹ̀ nígbà tí wà ní o, nígbà tí wà ní 90 táwa sì lọ sí public school, lágbára Ọlọ́run, lágbára Elédùà, àwa la máa ń borí wọn. Pé ẹ máa kọ́, ẹ sáré máa kọ́, wọ́n máa sọ lẹ́nu, a sì máa kọ́ lẹ̀. Í máa ń yá wa, í máa ń yá wa ju àwọn ọmọ private school lọ. Ọmọ mi ò sí ẹni rí nǹkan kan kọ́ private school. Ṣùgbọ́n private school la wá gbé lórí lónìí torí pé mo sì, ẹ̀yin teacher kọ̀ọ̀kan náà ń bẹ tó pé gbogbo yín náà lẹ ti ní private school tó jẹ́ pé public school tẹ́ ti ń ṣiṣẹ́ kò dàbí lára yín mọ́. Ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, ẹ má ti torí owó kí ẹ má fi ba ayé àwọn òbí kan jẹ́ ń gbòòrò. Àwọn òbí kan ti fẹ́ sá lọ o. Àwọn òbí kan ti fẹ́ sá lọ o. Tí òbí kan bá sì pokùnso tó sá lọ láàárín ìlú, ẹsẹ̀ rẹ̀ ọrùn yín ló wà o. Ẹ yí padà, ẹ yí pinnu ìwé ń padà. Textbook yẹn, ẹ yí padà. Ẹ má jẹ́ àwọn ọmọ ó ṣiṣẹ́ sínú rẹ̀ mọ́. A máa ń kà ní. Even tó jẹ́ ti writing. Sorry, ìgbà tí mo wà ní primary school tó jẹ́ ti writing pé bọ́mọ ṣe máa ń mọ writing kọ, àwa sì lo slate when I was in primary school, my primary one, mo sì lo slate. Ìgbà tó yá, kò sí à lo slate mọ́. Ìwé wà. Ìgbà tí ìwé dé, à ń, tí wọ́n bá ti fún wa ní ìwé, a wá ra notebook. Notebook yẹn là á máa kọ. A máa wo ohun tó wà nínú ìwé òun, a máa la fi mọ nǹkan kọ, la fi ń kọ writing. Torí ìwé yẹn, ìwé writing yẹn ò ní blue, red, white tó jẹ́ line tó wà láàárín ìwé òun. Ẹni bá rántí ìwé tí mo sọ yóò ti mọ̀. La máa fi ń kọ sẹ́gbà náà. A máa fi ń kọ writing pé ìyàwó bí writing rẹ ṣe rí, torí bí line yẹn tó fẹ́ kọ, èyí ò gbọdọ̀ kọjá line yìí la fi ń ṣiṣẹ́ nígbà náà. Nísìnyí, inú notebook yẹn, ibẹ̀ ni wọ́n ń ṣiṣẹ́ sí, inú textbook yẹn náà ń ṣiṣẹ́ sí ìsìn. Tí ò lè yẹ kó rí bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àbúrò mi ò láǹfààní àti lòwí ẹ̀gbọ́n rẹ̀ mọ́. Ẹ tún wá ṣe pápánbárì, ẹ tún ṣe pápánbárì tó jẹ́ pé ìwé Yorùbá ò wá sí, kò sí mọ́ dàbí alára. Ìwé Yorùbá ò sí dàbí alára mọ́. Àwọn ọmọ ò fi bẹ́ẹ̀ kọ́ Yorùbá mọ́. Èdè wa, àṣà wa, ẹwà wa, a sì ń ta dànù. Ọmọ mi ò gbọ́ Yorùbá. Bẹ́ẹ̀ sọ Yorùbá sọmọ mi báyìí gbọ́n ẹni. Bẹ́ẹ̀ sọ Yorùbá ńlá sọmọ mi gbọ́n ẹni. Bẹ́ẹ̀ pòwe fọ́mọ mi gbọ́n ẹni. Gbogbo àwa tá a sì dúró yìí, bàtà wa sì ń lọ primary school, a sì rí ìwé aláwìyé, a rí kà. Bàtà wa ń primary one, primary two, a sì kàwé kan tá a máa ń bí orin tó dàbí orin, tó dàbí poem bí orin báyìí, tó jẹ́ pé tá a bá ń kà, inú ọmọ gan ó máa dùn pé adédé ìdí àgbá omi ó bá àgbò ẹ̀gún ní ibẹ̀, àgbò ẹ̀gún fẹ́ mu omi, fún mi gbé igbá àgbò ẹmu ó fi bù fún un. Yorùbá ni o, àwọn ìwé wọn ò sí mọ́ o.
Ẹ̀kọ́ Yorùbá yẹn ò wá sí mọ́, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa tún àwọn ìwé yìí, kán bá wa tún àwọn ìwé yìí ṣe, káwọn ọmọ ọmọ kà, káwọn ọmọ náà ò ní, because ẹ ti ń ta àṣà Yorùbá, ẹ ti ń parẹ́ o. Ẹ ti ń pa àṣà Yorùbá rẹ́ o, tí ò sì yẹ kó rí bẹ́ẹ̀ o. Àwọn ọmọ ní láti ṣe Yorùbá. Yorùbá ni wá o. Ẹ lọlẹ̀ Haúsá. Àgbàtà àwa náà lọlẹ̀ Haúsá rí wa, gbélé Haúsá rí dáadáa. Àtó lọlẹ̀ Haúsá gbàtà tó dàgbà. Èdè wọn, wọn fi ṣeré o. Èdè wọn, wọn fi ṣeré o. Íbò náà sì fi èdè rẹ̀ ṣeré o. Àwa Yorùbá nìkan náà ní ìṣòro ta ní o. Àwa náà ní ìṣòro orílẹ̀-èdè yìí. Àwa náà ní ìṣòro gbogbo nǹkan. Kí ló jẹ́ pé tó kí àwa Yorùbá yìí náà ní problem? Àwa Yorùbá yìí nìkan náà ní problem. Kí ló dé? Àwa láti mọ bọ́ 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 rẹ́ lómi títí bẹ́ẹ̀ tó bá dá dúró. Yorùbá ní ọtọ́rì tó kọlà. Ó sì sọ Yorùbá sí, yóò sì mọ̀ sọ òyìnbó sí ọ. Láìsí ní England. Ṣé ní England wọ́n ń sọ Yorùbá? Àwọn òkan èdè wọn kán àṣà tí wọ́n lé. Ẹ wá mú àṣà tiwa àti ẹwà èdè wa, ẹ fẹ́ dojú, ẹ fẹ́ dorí ẹrú, ẹ fẹ́ dorí ẹ̀kọ́lù. Tó yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wá tó ṣe sí gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń wo fídíò wa, ẹ máa bá wa like ẹ, ẹ máa bá wa share rẹ̀. Sí share rẹ̀, òun náà ní kókó kó lè débi tó yẹ kó dé o. Ẹ sì máa comment. Ní tá a bá sọ tó bá tó, ní tá a bá sọ tó bá kú díẹ̀ káàtó, ẹ tó jó yé wa. Ẹ ṣé àdúpẹ́ o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá o, ojú yín ò ní fọ́ o. Àárẹ̀ ò ní ṣe yín o. Ẹ lè máa gbọ́ wa, àwa náà á lè máa bá yín o, ẹ lè máa gbọ́ wa o. Ẹ máa bá wa like ẹ, ẹ máa bá wa comment ẹ, ẹ sì máa bá wa share rẹ̀ kó débi tó yẹ kó dé o. Ire o.